Jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí o, ọmọ kóòtù òjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọlọ́run á jẹ́ kí àjíǹde ara máa jẹ́ gbogbo wa o. Àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, wọ́n ní gbogbo ẹni tó bá ti gbọ́n láyé tó lẹ́lòmíì ò gbọ́n, wọ́n ní òun ní bàbá wèrè, torí pé wọ́n sọ pé ọ̀rọ̀ tó kọjú sí ẹnìkan, ẹ̀yìn ni ó kọ sẹ́lòmíì. Ṣe mọ̀ pé ẹni tó bá kọjú sí iwájú ni ó ti máa rí, ẹni tó kọ̀yìn sí ẹ̀yìn lòun náà ó ti máa rí. Ẹ má bínú lórí ọ̀rọ̀ tí mo sọ nípa ọ̀rọ̀ tí bàbá wa Wọlé Ṣóyínká sọ lórí ọmọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pàápàá jùlọ lórí àwọn security tí ó ń kó káàkiri. Àwọn èèyàn kan tí wọ́n ń jẹ́ onímímọ̀, tí wọ́n jẹ́ onímímọ̀ gan-an, ń bá mi sọ̀rọ̀. Gbogbo àwọn onímọ̀ yẹn wá jẹ́ agbébọn, àwọn tó ń jẹ́ security, àwọn mọ̀rẹ́ tó wà tó sì ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo dẹ̀ rẹ́ni tó ti retire nínú wọn. Àwọn bíi mẹ́rin ni wọ́n bá mi sọ̀rọ̀. Wọ́n pe àkíyèsí mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tó mú kí n wò pé mo ní láti tún padà jáde sọ̀rọ̀, torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bá mi sọ yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó yé. Wọ́n máa rí mi bíi aláìmọ̀kan. Gbogbo wa dẹ̀ ní aláìmọ̀kan, torí ní tèmi mọ̀ ẹ̀yin ò mọ̀, ní tẹ́yin mọ̀ èmi ò mọ̀. So tó bá ti jẹ́ wípé àwọn nǹkan kan wà tẹ́nìkan mọ̀ tẹ́lòmíì ò mọ̀, ó túmọ̀ sí pé gbogbo wa ni a jọ wà ní ipò kan náà nìyẹn. A kàn lè gbọ́n jura wa lọ díẹ̀díẹ̀. Irú àwa olóòwe 6 yìí, oníwèé 10 yóò tún gbọ́n jù wá lọ díẹ̀, torí at least òun náà sáré àwọn nǹkan kan ní period secondary school yẹn. Ẹni tó graduate, òun náà sáré nǹkan kan láti secondary school dé tó fi graduate, òun náà sáré àwọn nǹkan kan tí ó yàtọ̀ táwọn yòókù ò tí ì rí rí. So òun ló fà á tí mo fi fẹ́, tí mo fi súré wá ṣe fídíò yìí. Àwọn security expert tán bá mi sọ̀rọ̀, èèyàn mẹ́rin ni wọ́n. Ọ̀rọ̀ wọn ò wá yàtọ̀ rárá rárá. Ìyàtọ̀ tí mo mọ̀ pé mo ṣàkíyèsí nínú ọ̀rọ̀ wọn òun ni pé ntẹ́lòmíì fi síwájú ńlẹ́lòmíì fi kàn, ńlẹ́lòmíì fi sáàárín, ńlẹ́lòmíì fi sí ìbẹ̀rẹ̀. N tó yàtọ̀ ní ọ̀rọ̀ wọn ni gbogbo ohun tí wọ́n bá mi sọ pátápátá, the same thing ni. Ní ìdẹ̀mọ̀ wọn papọ̀ nínú wọn, kò sẹ́nìkan tó lè mọ̀ pé mo mọ ẹnì kejì tó bá mi sọ̀rọ̀ yẹn. So ó wá jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó jẹ́ kí n rí pé mi ò need láti mislead àwọn èèyàn, mi ò need láti mislead àwọn ènìyàn. Ìwọ tó bá wá feel pé nínú ọ̀rọ̀ tí mo gbé, ó dàbí ẹni pé èyí tí mo sọ síwájú yẹn mo fi mislead àwọn èèyàn ni o, Tó wàá lè jáde padà láti wá sọ èyí tó o padà gbọ́ yẹn nítorí pé ojú ń tì ẹ́ tàbí kan, ò kì í ṣe èèyàn, ò kì í ṣe ọmọlúàbí, ò tọ́ ní ẹni tí wọ́n gbọ́dọ̀ tọ́ka ọmọ Yorùbá sí, ó sì nínú ẹni tí wọ́n gbọ́dọ̀ tọ́ka ọmọ káàárọ̀ oòjíire sí. Òun ló fà á tí mo fi jáde láti wá relate nǹkan tí mo tún gbọ́ contrary to nǹkan tèmi sọ fáyé. Bó tilẹ̀ jẹ́ pé bàbá wa professor yẹn náà, wọ́n kàwé dójú àmì, ṣùgbọ́n gbogbo nǹkan náà kọ́ làwọn náà máa mọ̀, wọn kì í sọ lọ́hùn. So ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn náà máa reason pẹ̀lú àwọn nǹkan tí àwọn agbófinró ńláńlá bá mi sọ yìí. Àwọn mẹ́rin ló ti pè mí, ṣùgbọ́n àwọn mẹ́ta wà tí wọ́n kọ́kọ́ pè mí tí mi ò bá wọn sọ pé ṣé kí n lo ọ̀rọ̀ tán bá mi sọ. So nítorí pé mi ò bá wọn sọ pé ṣé kí n lo ọ̀rọ̀ tí wọ́n bá mi sọ, kò jẹ́ kí n lè relate ọ̀rọ̀ wọn, kò ní jẹ́ kí n lè relate ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n ẹni tó bá mi sọ last, nígbà tí mo wá rí i pé ọ̀rọ̀ yìí ti jọra wọn jù, mo need láti ṣe rejoinder lórí àwọn nǹkan tí mo ṣe yẹn. Ìdí nìyí tí mo fi decide pé kí n béèrè lọ́wọ́ ẹnì kẹrin. Wọ́n dẹ̀ fún mi ní go ahead láti lò. Mo ní àṣẹ pé kò sọ̀rọ̀ kọ orúkọ yín bẹ́ẹ̀, wọ́n ti ẹ̀ ní ìbá àti ìjọba àwọn dárúkọ àwọn kí n lò. So òun ni mo sì fẹ́ lò. Mo wá fẹ́ kẹ́yìn èèyàn ó gbọ́. Tẹ́ ẹ bá wá gbọ́ tán, tí n bá ní nǹkan tí mo máa wá sọ lórí ẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ máa wá sọ, so that kò ní jẹ́ bí ẹni pé ìmọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ ṣé, ẹ máa bá mi ká lọ.
Ó jí àgbà.
Hello, sir.
Ẹ máa ṣe ní.
Ẹ káalẹ́, sir.
Ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọpọlọ mi dọ́gba lágbára Ọlọ́run. Ẹ máa rí ṣe o lágbára Ọlọ́run. Ọ̀pọ̀ kò máa kún mọ́ ọ lágbára Ọlọ́run. Ṣe rí nípa ọ̀rọ̀ tí bàbá Wọlé Ṣóyínká sọ yẹn? Nǹkan kan wà bẹ́ẹ̀. He is talking from civilian perspective. Ṣe rí, the only difference pé ní Nàìjíríà, wọ́n máa ń ṣe nǹkan too physically. In most advanced countries, security details tó máa ń cover àwọn ọmọ family president, ìyàwó, ọmọ, in fact, ìmí máa ń lé ní 50. Ẹ ní rí wọn.
Ẹ kàn máa rò para èrò ni wọ́n ni.
Exactly, mostly DSS ló máa ń ṣe, because one thing is that nǹkan tí ó dùn yàn jù láyé yìí, ṣe rí ẹni ìlú tí wọ́n bá ti ní security challenge, especially tó bá tí terrorism bá ti wà, wọ́n máa ń fún family president ní extra protection because òun náà lè fi mú president. Tó bá kidnap ọmọ ẹ̀, wọ́n á sọ fún pé tó o bá ti ṣe nǹkan báyìí, ọmọ ẹ̀ wọ́n máa pa ní. At that point, you will be rendered useless. Former US President Barack Obama, ó sọ kiri kan lọ́jọ́ kan. Ó ní òun máa ń ka gbogbo nǹkan tẹ́ rí pé òun ń kà yẹn, ṣe é fífi pé òun lòun kọ́. Fún ìgbà tó ń dé White House ló mọ̀ pé ìyàrá kan wà ní White House tó ń lè wọ̀. Táwọn tó dẹ̀ ń pàṣẹ fún un láti máa wọbẹ̀ tó kì í ṣe government official tó jẹ́ outside the government lọ wà. Wọ́n ní nǹkan mi tẹ́ bá rò tó ń kà, òun kọ́ lòun kọ́. Gbogbo ẹ̀jẹ̀ pẹ́sẹ̀ òun kà ní nítorí wọ́n sọ pé òun gbọ́dọ̀ kà. Ó ní ẹ̀ẹ̀kan ṣoṣo tóun dí àwọn pé òun ò ní ka sí mi pé within 20 minutes, àwọn FBI pè òun pé ọmọ òun wà in danger now, now, now. So when some, especially sharing ká ní fíìmù kan ti pẹ́, ìmọ̀ bóyá ó lè wà 24 hours náà pé it's about American government. Ṣẹ́rí tẹ bá wo fíìmù yẹn, ẹ mọ̀ pé ẹni ìlú tí terrorism bá ti wà, Ìṣòro wà fún president ibẹ̀ burúkú burúkú. So gbogbo family ẹ̀ will be under very high tense security, because nígbà míì tó bá ti kidnap ọmọ ẹ, wá sọ pé wo wá fi ṣe ọmọ ẹ nísinsìnyí, àwọn padà nìyẹn. Àwọn òde nípa àwọn kan máa gé díẹ̀ díẹ̀, wá jápá ẹ̀, wá gẹ́sẹ̀, wá dẹ̀ máa send ẹ̀ sí ẹ. So security tó cover boy yẹn is nothing, but the only thing tó pé wọ́n jẹ́ kó wà physical, ordinarily a máa lọ ọbẹ̀, gbogbo àwọn tó máa sọ̀rọ̀ àǹdí ẹ̀ ní mọ̀, they will be in plain uniform, ẹ̀ lè rí wọn ní developed nation. Is constitutional.
Kì í ṣe development nation nìkan. Ṣe mọ̀ pé gbogbo àwọn tó ti ń wà ní ipò yẹn, kì í ṣe aṣíwájú nìkan ló kọ́kọ́ máa wà nípò yẹn. Gbogbo àwọn tó ti ń wà nípò yẹn, ààrí bẹ́ẹ̀ yẹn pẹ̀lú. So ẹ̀yin tẹ́ ẹ jẹ́ security personnel tẹ́ lè máa rí ìyàpọ̀. Ṣe rí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, àwọn security personnel bíi mẹ́ta náà ti pè mí lórí ọ̀rọ̀ tó jẹ́ pé iṣẹ́ ìṣòro gangan náà sọ fún mi.
That is it.
Ṣùgbọ́n tẹ́ bá wà ò lè rí bẹ́ẹ̀ yẹn, àwa kàn mọ̀ pé we are not one of that ní Nàìjíríà. Àti láwọn èèyàn bíi mẹ́jọ mẹ́wàá kan ti ṣe olórí orílẹ̀-èdè yìí táàdẹ̀lú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ní àwọn policy kan wà tí Tinubu ń ṣe tó jẹ́ pé àwọn olórí olórí tẹ̀lé ẹ̀ wọ́n ọ̀tá yẹ.
Bẹ́ẹ̀ni.
So as a result of that, he's stepping on a very dangerous ground. Tó jẹ́ pé tó bá ní ìpò fẹ́ checkmate ẹ̀, tó ò rí bá ṣe family ẹ̀ náà wá gbé. Wọ́n á jẹ́ fi wọ́n ẹ̀yìn òde ní rí nígbà tó bá wọ́n máa look, eléyìí ó ń lọ ni. Kò dẹ̀ sí béèyàn ṣe lè wà kó jẹ́ Father Christmas wo kó fẹ́ máa family ẹ̀ rúbọ ìlú.
Kò sí tó máa ṣe irú ẹ̀.
Kò possible. So àwọn policy méjì kan wà tó jẹ́ pé the Tinubu did not step only on Nigerian powerful people, even foreign, ó step on foreign nation the mẹ́ta. Nínú ṣe rí parallel dollar yẹn, bàbá wàhálà ni. Then kíní subsidy yẹn, another issue. Ṣé méjì yẹn ó ń dín pẹ̀lú àwọn olówó Nàìjíríà. Then ní tó wá ń ṣe international community, especially Africa, US, òun náà ni owó tó ní òun fẹ́ máa gbà tí àwọn, well, àwọn kí ló tó ń ṣe yìí sìn, àwọn tax reform yẹn, bàbá ńlá problem ló máa jẹ́ fún irú Amẹ́ríkà yẹn. Then secondly, irú tó sọ pé àwọn irú àwọn countries ẹ̀ bí irú China, àwọn five BRICS yẹn, pé àwọn ò fẹ́ máa fi dọ́là nìkan náwó mọ́, pé any country táwọn bá ń bá dì, owó ìlú yẹn làwọn fẹ́ fi máa bá trade pẹ̀lú wọn. Bàbá ńlá policy tó ní problem fún US ni.
Bẹ́ẹ̀ni.
So even US Ojú ayé náà ṣe, yes, ó bá ti dọ́là jẹ́ ni.
Ó ń ba ó ń ba dọ́là jẹ́.
Wọ́n dẹ̀ wọ́n pé tí Nàìjíríà government bá ti lè succeed as the giant of Africa, many African countries will follow suit. So it's a big diplomatic decision. So as a result of that, both home and abroad is under threat. Ó kàn jẹ́ èèyàn tó jẹ́ pé òun náà àgbèrò ni. Wọ́n dẹ̀ jọ mẹ́wàá, wọ́n dẹ̀ mọ̀ pé ó mọ gbogbo kúùkù, gbogbo àwọn ìwà burúkú burúkú ó wà lọ́wọ́ ẹ̀. So wọ́n mọ̀ pé ó mọ in and out pa nǹkan yẹn. So he has to tread with caution and very very careful and be sensitive. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ṣé wàá rí sà? Mo wà lẹ́ẹ̀mú àti nítorí pé àwọn èèyàn kan náà ti sọ fún mi bẹ́ẹ̀ sọ yìí. Nítorí because of your profession náà lẹ́tí lè rú ilé ìsọ. Ṣé rí, mi ò like bí ṣèyí ṣe ń bẹ́ káàkiri yẹn. Èyí tẹ́ ẹ mọ situation tí bàbá ẹ ń go through lọ́wọ́lọ́wọ́. Ó máa difficult fún wọn láti rí mú nílẹ̀ Yorùbá. Nítorí lò l'Àbújá ń sìn ọ̀tà tírì tó lò lẹ́gbẹ̀ẹ́ àkáàkiri. Òun dẹ̀ ń ṣe mínísítà, òun ṣe member of Assembly. Ìrìn Àbújá yẹn ṣe wà always kìíní bẹ́ẹ̀ yẹn. Mo mọ̀, ó dá mi lójú pé nítorí ẹ̀kọ́ ní bó ṣe máa ń travel káàkiri lọ Àbújá lọ gbogbo ẹ̀yẹn ìní àwọn security yẹn kan náà fi Heavy tó bẹ́ẹ̀ yẹn.
Ara àwọn nǹkan tó fà yẹn ni pé, ṣé mọ̀ pé nísìnyí bàbá ẹ̀ ti gún àwọn náà tó ti gún wọn ní kẹ́sẹ́. Ó ti ṣẹ́wà wọn ní àwọn area kan. So as a result of that, 2027 is seriously in oníkàlùkù ń play game ni. So nǹkan tí èyí ń ṣe ni pé láti máa penetrate àwọn youth. Kò dẹ̀ lè ṣe at a seat. Kò lè ṣe at a seat. So there are some ṣẹ́ni gbogbo nǹkan yẹn, bó ṣe wà political náà ló tún wà economical. So nǹkan tó ń fa àwọn nǹkan yẹn nìyẹn. There are not ṣẹ́ni téèyàn bá ti wà ní àwọn management level kan, there are some things people cannot see and there are some things you cannot say in public. Tó jẹ́ pé iṣẹ́ inú ẹ̀ ni. So Nigeria is a complicated state. Ordinary ṣẹ́rí ordinary be to that our head. Àmọ́ nígbà míì wàá wò pé kíní yóò gbọdọ̀ rí báyìí, wọ́n á dẹ̀ pé láti headquarter yìí náà pé àníbẹ̀ yẹn ló gbọdọ̀ ṣe ṣe sẹ́ẹ̀. You now be in dilemma. So that is just at a very little place o. Kàmá ẹ̀ sọ pé bí president ṣe wà yẹn, àwọn kan wà níbi tó wà sọ pé tí ó bá jẹ́ pé irú kí lorúkọ ẹ̀, irú Òbí ló di president wa, wà láìsàláì wàhálà la máa wà báyìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Wàhálà tó dé.
Because wàhálà burúkú la máa wà.
Ta ni ẹ lè bí? Ta ló lè bí?
Níbo?
Ta ló bí lè bí?
Níbo? Kò ní strength yẹn, kò ní experience yẹn, kò ní courage yẹn, kò tó bẹ́ẹ̀. So as a sort of that, there are a lot of things that is going under the ground. Ẹ má jẹ́ ń tàn yín, ṣe rí Boko Haram tẹ́ ẹ̀ ń sọ yìí. Boko Haram ń ṣe torí religion, interest àwọn kan ló ń protect.
Bẹ́ẹ̀ ni.
Torí gold mine, gold tán mine ní side yẹn. Àwọn ṣe rí àwọn tó ń protect Boko Haram, wọ́n wà ní National Assembly. Wọ́n wà ní high government places. So negotiation ni wọ́n mọ̀ pé bàbá dájú, wọ́n mọ̀ pé òkúrùkù náà. So but tí èèyàn bá fẹ́ kí nǹkan bàjẹ́ at once, there are some things tó jẹ́ pé wàá kó gbójú díẹ̀ díẹ̀ díẹ̀. So gbogbo àwọn nǹkan tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe díẹ̀ díẹ̀ yìí, reaction ẹ̀ lè ń rí. Ah, eléyìí àgbàgbọ́ kí ló eléyìí àgbà tí wàá jẹ́ o. Báwo la máa ṣe ṣe tí ò ní débi? Báwo la máa ṣe ṣe tó gba agbára ọ̀fẹ́ tó tọ́gbẹ́ni bá gba second time báyìí, wàhálà ni o. A fẹ́ fọ́jú tán, kò ní má anybody o. So ó ní gbogbo nǹkan tá à ń rí tó ń ṣẹlẹ̀ yìí. I'm not a Tinubu fan o. I don't, because that mine is that when I see, based on my position and my experience, there are a lot of things that happens. Only our perspective tí mi fi ń sọ, and I'm speaking the truth and nothing but the truth from the perspective come. So bí mo ṣe rí pín ẹ̀ tó jẹ́ ẹ̀ lápá àmú nínú máa pe Ṣokotí, èèyàn mi sì lélẹ́yìí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ kú iṣẹ́ náà.
Ẹ brother mi, ẹ ṣe mo wá fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè kan. Ṣé ọ̀rọ̀ tẹ́ bá mi sọ yìí, ṣé mo lè lò ó?
Ah, dáadáa, ẹ lè lónà.
Kò sórúkọ yín bẹ̀, kò sẹ́ni tí bẹ̀.
Kò sí bó wà ń bẹ̀ gan, I don't care. So bí òjò síbẹ̀ sókè, ẹ lè lò.
Màá lò, màá lò pẹ̀lú, màá lò nígbà tó ti jẹ́ pé ẹ mọ̀ ọ̀rọ̀ tẹ́nìkìní sọ, tẹ́nìkejì sọ, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ibi tẹ́ ẹ sọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ bó ṣe wà nìyẹn. As I'm talking to you now, ọmọ president America tí àwọn DSS tó ń guide àwọn ọdẹ, they are more than 50. But you won't know. They were all in play, you won't know at all. Bó dẹ̀ ṣe wà yẹn, they are wired. Bó wọ inú wọlé, wọ́n á bá wọ̀ ọ́. Bó wọ anywhere, they were there. Kò sí any movement. So but you won't see them. They are more than 50 tó ń guide there. Ẹ mọ̀ pé the position they are make them to be vulnerable. Number one target ni wọ́n anywhere. Because ó dàbí àwọn tó ń ṣiṣẹ́ ní àwọn Boko Haram yìí, àwọn terrorists yìí, tẹ́ ẹ bá fẹ́ ṣẹ́ wọn níwàá, ẹ lọ mú ọmọ wọn àtìyàwó wọn. Nǹkan tó fi mú ṣe ní láìpẹ́ tí wọn ò jọ wọ́n lójú. Ẹ bá máa pa oúnjẹ dẹ, kò jọ wọ́n lójú.
Life ọmọ ọlọ́mọ tó ń lò kákàkòjọ, ṣùgbọ́n tẹ́ bá fi mú ìyàwó àbọ̀mọ wọn, ẹ ti ṣe wọn níwàá. The same thing happen tó fi máa ń mú àwọn alágbàtọ́ bá ní kí they will go after their family. So that's why tó fi jẹ́ pé they protect their family even than themselves. So bó ṣe wà nìyẹn, bàbá mi.
Ó ti yé mi, a ṣiṣẹ́ lórí ẹ̀ wà láì Ẹ ṣe gan, mo dúpẹ́ ojú òní ti yìí.
No problem.
Àwọn ọmọ mi ń kọ́ sà.
Àwọn everybody wà ṣe
Ẹ ṣe gan, mo dúpẹ́ sà.
Okay, no problem. Ọ̀rọ̀ dà.
Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ọ̀rọ̀ la gbọ́ yìí. Mo mọ̀ pé nínú ètà gbọ́ yìí náà, a tún rí àwọn ẹ̀ àwọn hùn. Ṣé ẹ mọ̀ pé tí tàkúté bá gbé ajá tó wà nínú ìnira, tó ń pariwo, tí wọ́n wá ń kọjá lọ, tó wá wò pé kí ló ṣe ajá yìí tó ń pariwo báyìí, téèyàn wá yà síbẹ̀, téèyàn rí ajá yẹn nínú tàkúté, ní àsìkò tó wá ń wò wípé à jẹ́ ń tú ajá yìí sílẹ̀ nínú ìnira yìí, àsìkò tẹ́ fẹ́ tú ajá sílẹ̀ nínú ìnira yẹn, yóò máa gé yín jẹ ni, torí kò gbọ́n mọ̀ pé ẹ ń ṣe lẹ fẹ́ tú òun sílẹ̀. So bí ọ̀rọ̀ tí tó wáyé yìí bí ó ṣe pín káàkiri nìyẹn. Ṣùgbọ́n àwa tá a bá jẹ́ ọmọ kóòtù òjíire, àwa tá a value ẹ̀mí jù láyé, àwa tí ẹ̀mí ṣe pàtàkì fún jù láyé, àwa tí a mọ tí wọ́n ń pè ní ẹ̀mí, mo mọ̀ pé a ní second thought lórí ẹ̀. Second thought in the sense pé gbogbo àwa náà, àtàwa tí a jẹ́ olóṣèlú ní o, tá à ń ṣòṣèlú lọ́wọ́, àtàwa tí a jẹ́ àwa òmìnira ilẹ̀ wa ní o, kò sẹ́ni tó bẹ lọ́hùn kí ikú ó pa ọmọ òun lójú òun. Yorùbá sọ pé orí burúkú ni kí màjèsín ó tojú òbí ẹ̀ rọ̀run. Ọlọ́run ò ní fi kú pa ọmọ ẹnì kankan nínú wa. Àní bá wọn lókùú ọmọ lọ́rùn, àní fọwọ́ wa gbé àwọn ọmọ wa sí. Oníwájú kò ní kẹ́yìn, ẹlẹ́yìn kò ní síwájú. Mo wá ń fi àsìkò yìí, mo wá fi ń tún rọ àwọn èèyàn pé bọ́rọ̀ bá kọjú sẹ́nìkan, yóò kọ̀yìn sẹ́lòmíì ni o. Ibi tí èmi mọ̀ mọ́ ni mo rò mọ́. Bàbá wa tán sọ̀rọ̀ náà, ibi tí wọ́n mọ̀ mọ́ níbẹ̀ yẹn ni wọ́n rò mọ́ yẹn. Ṣùgbọ́n tó bá ti wá ti dé àwọn, tó bá ti dọ́dọ̀ àwọn security experts, láwọn tó jẹ́ area tiwọn nìyẹn, gbogbo nǹkan bá sọ ńbẹ̀, káwa náà fi lẹ̀ fún wọn pé yes, they are guru in that line. So ó jẹ́ kí kinní yìí, àwọn kan máa sọ ọ́ sìn, ah, ó sá padà, ó ṣe kinní kan. Mi ní kọ́ mọ́sọ̀ tó bá wù ẹ́. Gbogbo ayé ló mọ̀ pé èmi kì í bẹ̀rù tí n bá fẹ́ sọ nǹkan. Mi ì ní sọ nǹkan tèmi náà mọ̀ pé kò dáa, ṣùgbọ́n n tó bá ṣe, màá lò ó sí kí n dẹ̀ tí ó sọ pé ẹni ṣe nǹkan báyìí, ah, mo ti wádìí, mo ti rí òkodoro díẹ̀ mú dání lẹ́fí máa rí i pé gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn bá ń sọ tí ó ti lọ jù, gbogbo ẹ̀kọ́ ni mo máa ń sábà dá sí. Èyí tí n bá ti dá sí yẹn, èèyàn dínà rí díẹ̀ ni. Mi dẹ̀ nítorí pé wọ́n ti sọ́bà kan kémi náà wá sórí bọ̀ sọ́bẹ̀. No, I don't do my things like that. Ìwé là kà, ó yẹ ká ka ọgbọ́n orí, àbí kí n sọ pé ìwé là kà, á ka ọgbọ́n orí wa. Bàbá mi kan ó ní mo mọgbọ́n orí mi bẹ́mi náà ò kàwé o, mo lọ́gbọ́n orí mi bẹ́mi náà ò kàwé o. Ìwé làgbà, ọgbọ́n orí mọ̀ ló jẹ́ dandan. Ìwé làgbà, ọgbọ́n orí mọ̀ ló jẹ́ dandan o. Mo gbọ́, mo mọgbọ́n orí mi bẹ́mi náà ò kàwé o. Bó tilẹ̀ jẹ́ pé nítorí àìkàwé ló mú bàbá yẹn sọ. Tó bá jẹ́ pé wọ́n lọ opportunity àti kàwé lásìkò tí wọ́n sọ yẹn, wọ́n súré lọ kàwé, torí pàtàkì Ìwé ó pọ̀ jù. Gbogbo ọgbọ́n tó bá rí kó o ní yóò wà, ìwé tó wá times, yóò multiply ẹ̀. Ìwé tó kà kún yẹn yóò multiply ọgbọ́n yẹn ni by 10, by 20. So mo wá bẹ̀ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé ó ti kẹ̀yìn nìkan báyìí, ẹ tún èrò ara yín pa. Ọgbọ́n téèyàn ó gbọ́n tí ó fi kọ́ ilé tílé yẹn máa ró gẹ́gẹ́gẹ́ pé ilé nílé yìí, kò tó ọgbọ́n tá a máa gbọ́n tá a fi sun inú ilé yẹn ní àsùnfàlàlà. N tó ń kó bá wa lórílẹ̀‐èdè lónìí ni àwọn herdsmen, àwọn Boko Haram àti àwọn IC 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 àbí kí náà ń pè wọ́n yẹn, ISIS yẹn. The way tí wọ́n ń gbà terrorize wa ní orílẹ̀-èdè yìí, ó jẹ́ kí orílẹ̀-èdè yìí ó sú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ìlú tá a bínú lọ nílùú òyìnbó náà ni wọ́n ti ń lé wa padà yẹn. Èyí ni ẹ fi mọ̀ pé n tó important ni pé tí wọn lásìkò tí wọn ò tíì fún wa láǹfààní àti gba òmìnira kí kálukú dá dúró, a gbọ́dọ̀ protect ìlú yìí tó bá jẹ́ bẹ́ẹ̀ la wà. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti travel, tó jẹ́ pé àtijẹ àti mu àwọn òbí wọn, àwọn ọ̀rẹ́, àwọn ẹbí, ará àti ná àti lò, tó jẹ́ pé ọwọ́ wọn ló ti ń wá, tí ó dẹ̀ wá jẹ́ pé àwọn náà ni wọ́n ti lé kúrò ní ìlú tára ti dẹ̀ wọ́n, tí wọ́n ti ní ànító àtàníṣẹ́kù tí wọ́n fi ránṣẹ́ sí wa, ni wọ́n ti fẹ́ẹ̀ lé dànù tán yẹn. Ó yẹ ká mọ̀ pàdánwò tí ń wọ ìlú yìí díẹ̀díẹ̀, torí wípé gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ti dá padà wálé yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní responsibility lórí ẹbí, ará, ọ̀rẹ́, iyèkan. So therefore, a kàn need, àwa náà kàn need láti mọ̀ pé a gbọ́dọ̀ protect ìlú yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí bá wù ọ́ kò ní ní mind, èmi ò sí nínú àwọn tó ń pe Nàìjíríà ní zoo, torí gbogbo mọ̀lẹ́bí mi Nàìjíríà ló wà. Tí n bá ti pe Nàìjíríà ní zoo, mo ti pera mi lẹ́ranko nìyẹn. So pending the time tí Ọlọ́run máa ṣe ẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀, torí àwọn Ọlọ́run padà ṣẹ̀mí wa lọ́tọ̀ọ̀tọ̀ náà ni, kò sí ọgbọ́n tá a lè dá sí, torí a rí bákan náà, a jìnnà síra wa púpọ̀, a jìnnà síra wa púpọ̀. So therefore, mo bẹ̀ ẹ̀yin èèyàn pé àwa ọmọ Yorùbá, àwa ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ ká ronú sọ̀rọ̀ ara wa o. Kàkà kí n bọ ẹ máa bọ́lẹ̀, kì í ṣòwe gidi o. Gbogbo yín lè mọ̀ wípé n tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ẹ mọ ogun tán gbé. Níwọ̀nba àgbà tí mo ti sọ wípé kí gbogbo wa mọ̀ pé ó ti di responsibility gbogbo wa sí láti protect mọ̀lẹ́bí ẹnikẹ́ni tá bá jẹ́ aṣíwájú wa lórílẹ̀‐èdè, kì í ṣe president nìkan, torí aṣíwájú ogun lógun máa ń dojú kọ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Tá a bá dẹ̀ wá ń sọ̀rọ̀, tó bá jẹ́ pọ̀rọ̀ kan kú kan pa wọ́n dànù là ń sọ, omi ń pa àwa náà lọ́pọlọ nìyẹn, àníròònú nìyẹn. Ọlọ́run gan ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí ó sì kó ronú pìwàdà. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ nu wọn ò ṣe dáadáa, majority ni ò ṣe dáadáa, very very minority ló ń ṣe dáadáa nínú àwọn olóṣèlú. So tá a bá wá ní wish wọn ní kú, tá a ní sọ pé àkíkú ọ̀pá wọn, tọ́lọ́pàá wa gan ò lè wish ara wa ní kú. Báwọn dẹ̀ ṣe ń ṣe tí ò dá sí wa yẹn, Àwa náà ń ṣe tí ò dá sáwọn èèyàn kan, táwọn èèyàn yẹn ò bá wish wa ní kú, tàbí tí inú wa ò bá ní dùn sí káwọn yẹn wish wa ní ikú, àwa náà gbọ́dọ̀ wish wọn ní ikú. But mo bẹ lọ́run kí kálukú jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Wọ́n tó bá ṣe dáadáa jẹ́, wọ́n tó bá ṣe dáadáa dákejì náà jẹ́. Mo ti ní àní ṣépè lórí Sokoti TV yìí mọ́, lórí àwọn olólùfẹ́ mi ò like ẹ̀, wọ́n dẹ̀ ti wọ́ ọ̀nà mi kan pé kí wọ́n sì bẹ́ẹ̀ mọ́. So òmìnira ilẹ̀ Yorùbá, ṣe mọ̀ pé ẹ̀mí jọ àwa lójú, àwa pọ́n ẹ̀mí lé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni ò lè pa ẹdìẹ débi yọ pààyàn, náà lè dú ẹdìẹ tó wọ́n pààyàn. So tó wá jẹ́ pé bọ́lọ̀ ń ṣe dá wa nìyẹn, ẹ jẹ́ ká jókòó sí ipò tí Ọlọ́run dá wa sí yẹn. Ẹ jẹ́ ká jókòó síbẹ̀. Ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí, ọwọ́ Ọlọ́run ló kù sí. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run wọ́n ti jẹ́ ìjọba ẹ̀gbọ́n mọ́ wa lọ́wọ́, pàápàá jùlọ tá a ti rí òmìnira tá a fẹ́ gbàgbà, ìjọba ẹ̀ má bọ̀ mọ́ wa lọ́wọ́. Níwọ̀n bàbá tá a bá dẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí tí wọn ò tí ì fún wa ní òmìnira ńlẹ̀ kóòtù òjíire, òfin orílẹ̀-èdè báyìí lórí wa, èmi ò sínú àwọn tí ó máa tọrọ orí burúkú fórílẹ̀-èdè yìí o, torí ibẹ̀ ní gbogbo ọ̀ràn mi wà báyìí, including me. So ìwọ tó bá jẹ́ pé kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́ náà ní èrò ọkàn tiẹ̀, rò lẹ́ẹ̀mejì o. Torí Barrister sọ pé àrò tó lójú tó nímú tó ń dìtẹ̀ mọ́ra àdúgbò wípé kógun ó dé, ó láàánú wọn sí òun. Ó ní tí ogun bá wọ̀lú, tàbí tàbí òsì, ṣùgbọ́n ṣùgbọ́n òsì ń bẹ̀, gbógun bá dé, ogun yóò gbàrọ, ogun ó mú arọ lọ, torí kò sí ẹsẹ̀ tárọ̀ ó fi sáré. Ìwọ tó lẹ́sẹ̀ tó fi sáré, tó wá jẹ́ pọ̀ lọ ń bẹ lọ́wọ́ ogun, tàbó ò ríran fọ́ lójú, tó wá jẹ́ pọ̀ lọ ń bẹ lọ́wọ́ ogun, mo ti mọ̀ pé ogun yẹn náà ni ó pọ̀ lọ. So therefore, èmi ò sínú àwọn èèyàn tó ń bẹ lọ́wọ́ ogun lórílẹ̀‐èdè yìí. Mo wà nínú àwọn èèyàn tó ń fi àdúrà jagun pé nípa tí wọ́n ń pa ènìyàn ní orílẹ̀-èdè yìí, kọ́ ló wọn bá mú wá sí òpin. Torí pé tí wọ́n bá pọ̀ ọmọ ìyá ẹlòmíì, tínú tiẹ̀ ò bàjẹ́ sí, wọn náà fi sírò ara ẹ̀, tó bá jọ ọmọ ìyá rẹ̀ wọ́n pa ń kọ́ síbẹ̀ náà nínú ẹ̀ ò ní bàjẹ́ sí. Bàtẹ́ ìsọmọ ìyá Haúsá bẹ́ẹ̀ jọmọ ìyá Haúsá gan náà bíi kókó kọ́. So therefore, ẹ jẹ́ kí gbogbo wa, gbogbo àwa tá a jẹ́ ọmọ kóòtù òjìrè, ẹ jẹ́ ká mọ̀ tá a gbé dání o. Gbogbo ẹnikẹ́ni nínú ẹ̀yin olóṣèlú, ẹ protect àwọn ọmọ yín, torí kò kúlẹ̀ sí ìwọ tó dánú olóṣèlú, kò sí ní tó sọ pé ọmọ rẹ náà máa yà láì dáa. Yorùbá tó ń sọ pé ní òkùnkùn dúdú lẹ́kọ̀ọ́ funfun ti jáde, orí wọn ò dàrú. So ẹ bá wa mójútó àwọn ọmọ yẹn, torí gbogbo àwọn ọmọ wa, àwọn lọ́jọ́ ọ̀la wa. Ẹ tí ò bá fẹ́ kọ́ ọmọ tòun ó parun, kò ní ní kọ́mọ ẹnìkan parun. Ẹ tí ò bá fẹ́ kọ́ ọmọ tòun parẹ́, kò ní ní kọ́mọ ẹnìkan parẹ́. Èyí tó bá kù díẹ̀ káàtó tí wọ́n táwọn kọ̀ọ̀kan bá ń ṣe náà, á máa sọ fún wọn náà. Ó ṣeé ṣe kálẹ̀ tí ó ní ìrònú pìwàdà, torí reason tó lọ́n fi dá ìrònú pìwàdà náà nìyẹn. Nígbà tí ẹ bá ti rí pé àǹkan tí mo ṣe yóò dá tó, tí ẹ sì lè sá padà lẹ́yìn rẹ̀. So ọ̀rọ̀ bàbá yìí tí mo ń sọ lẹ́ẹ̀kan, Màtáwálé, ọ̀rọ̀ Màtáwálé, Ọlọ́run ní fi kó bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o. Ẹni tí ò bá jẹ gbì kò ní kú gbì o. Ẹ jẹ́ kẹ́ni tó bá jẹ gbì ó kú gbì o. Ẹ má sọ wípé nǹkan tó ń ká ará ìlú lára kò ká yín lára o. Gbogbo ẹnikẹ́ni tí ọmọ ìlú Nàìjíríà yìí bá ti mọ̀ pé ó ní one way or the other tó ń gbà ṣe oore fún àwọn tí wọ́n ń pa wá, Ah, kò sẹ́ni tó fojú rẹ̀ wò wọ́n o. Ẹ má dẹ̀ jẹ́ kí orúkọ tiyín wà ńbẹ̀. Ẹ má jẹ́ kí orúkọ tiyín wà ńbẹ̀ o. A mọ̀ wípé gbogbo nǹkan kọ́ lẹ lè ṣe tán ní ọdún 4. A dẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni èèyàn ẹ rò lẹ́ẹ̀mejì kẹ́ tó ṣe. So therefore, àwọn tó bá máa ń rò dáadáa nù wa náà, ó yẹ kán sì tún lè rò débi wípé, ah, ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó ń wù wá ká kẹ́ ẹ̀ ṣe tẹ́ ẹ̀ tí ì ṣe, ó sì lè jẹ́ ṣíṣe ní second time. Torí ìdí èyí, tí ò bá rí bẹ́ẹ̀, àwọn kan ò ní kóra wọn jọ. Àwọn tó ń kóra wọn jọ pé àwọn fẹ́ tá a dẹ̀ mọ̀, tá a mọ̀ damages tán ti ṣe sẹ́yìn lórí ìjọba orílẹ̀-èdè, tí wọ́n ń kóra wọn jọ ń sìn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́ ni wọ́n ń kóra wọn jọ sí o. Ọmọ Yorùbá ni wọ́n ń kóra wọn jọ lé lórí. Ẹ bá dẹ̀ rò dáadáa, kí ló dé tó jẹ́ pé àwa nìkan la sọdún 4? Ìgbà àkọ́kọ́ tọ́mọ Yorùbá ó kọ́kọ́ jẹ olórí orílẹ̀-èdè rí. Ẹ tiẹ̀ jẹ́ àkọ́kọ́ gbàgbé lórí differences tó bá wà láàrin wa náà. Ìgbà àkọ́kọ́ lélẹ̀. Àwọn kan ti lo ọdún 8 lọ mẹ́jọ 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 sẹ́yìn tó dẹ̀ jẹ́ ìran kan. Àwa ò tí ì lo ọdún 4 là ń rò lọ, àìtí ì lo ọdún 4 pé ọmọ Yorùbá ò tí ì lo ọdún 4 pé lórí ipò aṣíwájú orílẹ̀-èdè yìí. So ẹ jẹ́ káwa náà dúró lórí ẹ̀tọ́ àárí àá lo ọdún 8 tiwa náà pending the time tí Ọlọ́run fi jẹ́ kí nǹkan wa tẹ̀ wá lọ́wọ́. Irú àsìkò yìí, a gbọ́dọ̀ rí ìjákulẹ̀ lásìkò yìí o. Wọ́n mọ̀ ní pé wọ́n máa mú olúwa rẹ̀ bí ẹni mú ẹran, wọ́n máa pààyàn bí ẹni pẹran. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́nu wa ń gbà sí tá à ń sọ, ẹnu èèyàn ò ní gbà mọ́ o. Rórójú tí èèyàn lè sọ ní iwájú àwọn ẹ̀hànnà yìí o. Ọlọ́run ló bá wa kó Sunday Igboho yọ. Ọlọ́run bá wa kó Sunday Igboho yọ o. Torí pé ogun tí wọ́n lọ gbé bá kákan Sunday mọ́lẹ̀ láì pààyàn, láì ló fàdíyà. Ogun tí wọ́n lọ kó bá Sunday nílé yẹn, Ọlọ́run ní òjò gbẹ̀mí ẹ̀. Àwọn tó ogun yẹn gbẹ̀mí ẹ̀ náà, kọ́ lọ́ọ́ Olódùmarè kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kọ́ lọ́ọ́ wọn má jẹ́ káwọn mọ̀lẹ́bí wọn jìyà. So rírí tí wọn ò rí Sunday mú la fi ń lẹ́nu ọ̀rọ̀ lénìí o. Wọ́n ṣe pé wọ́n ti ṣe é pa á wò ó ńgbà yẹn ni, kò ní sẹ́ni kankan tí ó lè jáde mọ́nu wa bá ṣe ń tẹ̀ tó ń jáde sọ̀rọ̀. Àwọn eré àti mo fẹ́ ká máa rò náà nìyẹn. Rírí tàn rí mú yẹn, tó bá jẹ́ pé wọ́n ti rí mú, tí nǹkan kan ti ṣẹlẹ̀ sí olódì ẹ̀, gbogbo orú àwọn tá à ń jáde náà sí à ní lè jáde o, à ní lè jáde o, torí kálukú ọmọ bẹ̀rù pé àgbọ̀tọ́gbọ́n sásá ẹ̀bì ti pa ká tó wá sọ̀rọ̀ olóṣì abala gíọ̀gíọ̀. So tí àwọn kókó ọ̀rọ̀ tí mo sọ ni pé, àkọ́kọ́, ká jẹ́ kí gbogbo àwọn olóṣèlú wa ká protect ọmọ wọn. Ẹ má jẹ́ àjẹkọ́ jẹ́ pé ọlọ́pàá nìkan ló máa protect ọmọ wọn. Ẹ jẹ́ káwa náà bá wọn pẹ̀lú protect àwọn mọ̀lẹ́bí wọn, torí ṣe mọ̀ pé tẹ́já bá ti bàjẹ́ lórí, ó bàjẹ́ lérú. So ìfọ̀kànbalẹ̀ yìí, àfẹ́ ẹni tí ó wà ìfọ̀kànbalẹ̀ díẹ̀ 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 tá a ti ń ní, àfẹ́ ẹni tí ó tún wá kó wa láyà sókè. Kò sẹ́ni tí wọ́n ó mú ọmọ rẹ̀ tí ò ní rò lẹ́ẹ̀mejì o. Gbogbo àwọn tá a wà bíi náà, à ń bẹ lọ́hùn kọ́ ọmọ wa, ká má fọwọ́ gbé òkú ọmọ wa, ká má fọwọ́ gbé ọmọ wa sí ní o. Ọlọ́run, gbogbo àwọn tó ń wò mí, tó ń gbọ́ mi, ẹnìkan kan náà yín ẹni mọ sàárè àwọn ọmọ yín o, níwájú òní kẹ́yìn, lẹ́yìn òní síwájú o. So ẹ jẹ́ ká protect ọmọ. Yorùbá ní kí làbá fowó rà tó tún lékè ọmọ? Wọn ní tí iná bá kú, àfẹrù bójú, lọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ ẹ̀rọ kù. Wọ́n ní bí aládìí ò bá sí nílé, ọmọ ní jogún ẹ̀bùn, ọmọ ní jogún ẹwà lẹ́yìn gbogbo wa o. So the protection of president family or the protection of the politicians family, ẹ jẹ́ kí gbogbo wa mú lọ́kùnkúndùn.
Kò sí ní tá a jẹ tí ì tán àfọlọ́ Ọlọ́run ò rí mú ni o. Tọ́ bá jọ ń dùn nǹkan, tọwọ́ ẹ bá tẹ̀, ò ní sọ statement yẹn o. Àwọn tí wọn ò bá rí tí wọ́n mú ẹ, kò sí ní tá a jẹ tí ì tán, ìgbà wo lẹ́ẹ̀ jẹ tán? Kò sí ẹni tí wọ́n gbé kẹsẹ̀ tí ò ní sọ pàkó lókè lóò. A lè ráwọn èèyàn kọ̀ọ̀kan bí irú àwọn èèyàn kọ̀ọ̀kan tó wà ní politician kan sì ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí, torí èmi mọ àwọn èèyàn tó ń ṣe dáadáa nìkan lè máa sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà. Mo ti dárúkọ àwọn kan sẹ́yìn, so àwọn èèyàn wà dẹ́ máa rò pé bóyá òun gbọ́ bá ti dárúkọ wọn yẹn, òun gbowó lọ́wọ́ wọn ni. Wàláì, àwọn olóṣèlú kan ṣe dáadáa, Ọlọ́run ló dùn wọn lè majority làwọn tí ò ṣe dáadáa rárá, wọn ò fẹ́ ṣe súnmọ́ dáadáa. So ọ̀rọ̀ first lady tí mo sọ mi rí ẹni tó kíkì against ọ̀rọ̀ tí mo sọ lórí ọ̀rọ̀ tí first lady, àwọn praise ọ̀rọ̀ tí mo sọ ni. Wọ́n dà pé first lady náà wọ́n rà bá wa tẹ̀ jẹ́jẹ́ báyìí. Ọlọ́run ní jẹ́ kí wọ́n ti bí ìyàwó mú ọkọ, Ọlọ́run ní jẹ́ kí wọ́n ti bí ọmọ mú wa, Ọlọ́run ní jẹ́ kí wọ́n ìyàwó ti bí ìyàwó mú wa. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ jọ̀ọ́, kí ni ọba Ìjẹ̀bú Òde, orò ọba ni wọ́n ń ṣe lọ́wọ́ yìí o. Àrà àwọn àáfàá o, àrí láwà níbẹ̀ o, àrí aago ṣọ́ọ̀ṣì, àrí báíbù, àrí Àlùkùránì o. Gbogbo ń tó yẹ kẹ́ ẹ fi bá wọn sọ̀rọ̀, ẹ fi bá wọn sọ lọ́tẹ̀ yìí o. Irú ń tó kọjá lọ yẹn ò tún gbọdọ̀ wáyé mọ́ nílẹ̀ Yorùbá o. Bá a ṣe ń wò wọ́n tí wọ́n wà ní ìpè bíi, ẹ dákun torí ìtọ́lọ́hún, gbogbo ń tó bá yẹ kí wọ́n mọ̀ ni ẹ jẹ́ kí wọ́n mọ̀ o. Ẹ má jẹ́ kí àwọn náà padà bójú ìran Yorùbá jẹ́ o. Tí wọ́n bá ti gbàṣà èèyàn, èèyàn ò sí mọ́ nìyẹn o. Wọ́n dẹ̀ ti gba àṣà wa débì kan. Àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyá wa náà dẹ̀ ń lò láwọn mùsùlùmí alákatakítí yẹn tán ń lò. Ọlọ́run ó gbà wá lọ́wọ́ wọn pẹ̀lú ògo Ọlọ́run. Bí àwọn ọ̀tá wa bá kọ̀, tán bá láwọn ò ní jáwọ́ lọ́rọ̀ wa, Ọlọ́run ó jẹ́ wọn jáṣẹ̀. Ọ̀tá wa tó bá lòun ò ní dẹ́yìn, yóò padà jáṣẹ̀ ni. So ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n fa kíní ègún jù báyìí lọ. Mo kí gbogbo wa, àtọmọdé àtàgbà, mo kí wa pé ojú ò fẹ́ra. Bàbá wa Wọlé Ṣóyínká, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo lè fẹ́ kẹ́yìn náà tún bá mi ro ti àwọn expert tí wọ́n sọ yìí, torí ọ̀nà tí wọ́n nìyẹn. Ibi tí ẹ̀yin náà gba professor lé lórí, gúrù nìyẹn níbẹ̀. Ibi tí àwọn náà dẹ̀ iṣẹ́ táwọn náà dẹ̀ kọ́, wọ́n fi wá sọ̀rọ̀ yẹn. Torí ìdí èyí, gbogbo wa ní ilẹ̀ Yorùbá, ọmọ kóòtù òjìrì, a ní rí àyọkú mọ́. Gbogbo àwọn olórí burúkú tí wọ́n ń wá sí ọ̀dọ̀ wa, tí wọ́n fẹ́ máa pa wá lọ́mọ, pa wá láya, pa wá lẹ́gbọ̀n, pa wá lábúrò, pa wá ní bàbá, pa wá ní màmá yẹn, Ọlọ́run ó bá wa jẹ́ ká wá wọn tì. Ọlọ́run ó bá wa gbógun tì wọ́n. Ọlọ́run ó bá wa ṣẹ́gun wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó bá wa ṣẹ́gun wọn. So ẹ̀mí tí ń sọ fún wa o, ẹ jẹ́ ká ronú wa dáadáa o. Ìjọba eléyìí tí ń bọ̀ yìí, àti ìjẹ president rí o. Àkọ́kọ́ tí ọmọ Yorùbá kọ́kọ́ jẹ president lélẹ́yìí o. Ẹ jẹ́ káwa náà ti ẹ̀sọ́ ọdún 8 yìí pé within this ọdún 8, Ọlọ́run lè mú ìyípadà rere bá wa. Gbogbo ń tà ń wá lè tẹ̀ wá lọ́wọ́ o. Gbogbo ń tà ń wá, òmìnira wa tá à ń wá nǹkan kan yẹn, ó lè tẹ̀ wá lọ́wọ́ o. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ reason tó fi lè má jẹ́ irú àsìkò first time yìí. Gbogbo wa náà la mọ̀, gbogbo wa náà la lè mọ̀ pé ọmọ Yorùbá ò dórí ipò yìí rí. Ọmọ Yorùbá àkọ́kọ́ jọkọ̀ lórí ipò president nílé. Ẹ jẹ́ kó náà lọ́dún 8 rẹ̀ o. Ẹ jẹ́ kó lọ́dún 8 rẹ̀ o. Ọ̀tá pọ̀ ju ẹni mi lọ. Àwọn tá a máa ń rí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí wọ́n máa ń sọ oríṣiríṣi against aṣíwájú yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn èsì ìran wa o. Ọmọ Yíbò míì, bàbá rẹ̀ kẹta sẹ́yìn, Ilẹ̀ Yorùbá náà bí sí títí lórí òun. Ọmọ Fúlàní àtàbí Haúsá míì, bàbá rẹ̀ karùn-ún sẹ́yìn, ilẹ̀ Yorùbá náà bí sí títí lórí òun. Ẹ wá sọ fún mi, ṣé ọgbọ́n Yorùbá láàní kò gbọ́n ni, àbí mọ́ àwọn ìmọ̀ràn Yorùbá la máa ní kò mọ̀? Tó táwọn náà bá sọ Yorùbá, a kàn máa rí wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní. Gbogbo ẹni tẹ́ni tó bá ti ń sọ àìdáa sí ọmọ Yorùbá, ẹ̀ta díẹ̀ wò dáadáa. Tó ń kó ẹ̀ńtáyà Yorùbá papọ̀, tí ń condemn wa, ẹ ò tàn díẹ̀ wò dáadáa lẹ́yìn àwọn èèyàn tí wọ́n ti fi ẹ̀sìn kó gbogbo ọpọlọ tó níláárí lórí wọn yẹn. Lẹ́yìn àwọn yẹn, ẹ̀ẹ̀tún lè rẹ lómi mọ̀ àtúnfúrú àwọn tí wọ́n bí sí ilẹ̀ wa, tán dàgbà sílẹ̀ wa, táwọn náà ti gbéde wa. So ojú ni alákànfi sọ́ọ̀dì. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ jẹ́ ká fi ojú tiwa náà, ẹ jẹ́ ká fi sọ́ọ̀dì o. Ibi là á mú àdàgbà ètò lọ sí. Mo kí gbogbo wa wípé pẹ̀lú ògo Ọlọ́run, àní fojú sunkún ara wa. Ẹ ṣé.